Ilé ẹ̀kọ́ Raudatu Tanzil Tahfiz and Arabic School eléyìí tó gbilẹ̀ sí Ilé-Ifẹ̀ ni ó kún fún àjọyọ̀ àti ọpẹ́ nígbà tí wọ́n ń ṣe ayẹyẹ ìparí ẹ̀kọ́ ìmọ̀ Àlùkùránì ẹlẹ́ẹ̀kẹrin irú rẹ̀. Ayẹyẹ náà ni ó ṣàfihàn àṣeyọrí aláìlẹ́gbẹ́ tí àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ náà ṣe nígbà tí àwọn òbí, ọ̀rẹ́, ará àti àwọn alẹ́nulọ́rọ̀ ọgbà ilé ẹ̀kọ́ náà péjọ láti ṣàjọyọ̀ ayẹyẹ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ náà. Akọ̀ròyìn wa bá wọn pésẹ̀ síbi ayẹyẹ náà. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Àyíká ilé ẹ̀kọ́ Raudatu Tanzil Tahfiz and Arabic School ni ó kún fún ayọ̀ àti ìdùnnú bí ilé ẹ̀kọ́ náà ṣe ń ṣe àjọyọ̀ ìparí kíkọ́ Àlùkùránì alápọ̀nlé eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin irú rẹ̀. Adarí ọgbà ilé ẹ̀kọ́ náà, Ustaz Babawale Adeyemi, nínú ọ̀rọ̀ rẹ̀, ó fi ẹ̀mí ìmoore hàn sí àwọn òbí fún ìgbárùkùtì wọn, ó sì kéde pé ìjọba ti fi ọwọ́ sí ọgbà ilé ẹ̀kọ́ náà láti lè ṣètò ìdánwò fún ilé ẹ̀kọ́ girama ìpele ìkíní.
Ọ̀rọ̀ ìwúrí alákọ̀ọ́kọ́ ni pé káwọn òbí mọ̀ pé Ọlọ́run bá ti kẹ́ wọn pẹ̀lú àwọn ọmọ táwọn ọmọ yìí akọ àyà táwọn ọmọ yìí tí wọ́n ti rí kọ́.
Ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ jáde nínú ọ̀rọ̀ ìkíni káàbọ̀ rẹ̀, ó kí àwọn ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ àti àwọn alẹ́nulọ́rọ̀ ọgbà ilé ẹ̀kọ́ náà. Alága ayẹyẹ náà, Ọ̀jọ̀gbọ́n Ajíbóyè Shuaib Shittu Ọ̀ṣúnlékè, gbóríyìn fún àwọn òbí fún ìfarajìn wọn. Ó sì tún tọ́ka sí ìpèníjà tí ó ń kojú ilé ẹ̀kọ́ náà lọ́wọ́ látàrí àìní ilẹ̀ fún ara wọn. Ó sì jírẹ̀bẹ̀ fún àtìlẹ́yìn àwọn tí Ọlọ́run ṣẹ́gi ọlá fún láti ṣe àtìlẹ́yìn fún wọn.
Láìpẹ́ jọjọ, a nírètí àti ìgbélé nínú Ọlọ́run Ọba pé iléèwé yìí ó máa gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀, a máa ní ibùgbé tiwa.
Àlejò olùbánisọ̀rọ̀ ọjọ́ náà, Ìmáàmù àgbà fún ilé ẹ̀kọ́ Fásitì Fountain University, Alhaji Dr. Sirajudeen Bakrin, ó bẹ̀rẹ̀ ìdúpẹ́ rẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run, ó sì rọ àwọn akẹ́kọ̀ọ́ jáde láti di ìmọ̀ àti ẹ̀kọ́ tí wọ́n kọ́ mú ṣinṣin. Ó sì tún gbà wọ́n níyànjú láti máa jẹ́ kí ipa Kùránì máa hàn nínú ìhùwàsí wọn.
Wọ́n máa ṣe wá há sórí yìí, wọ́n ní ìbẹ̀rẹ̀ kọ́ ni oníṣẹ́, so látara eléyìí kí wọ́n gbìyànjú láti tún kà sí i.
Àjọyọ̀ náà tẹ̀síwájú pẹ̀lú oríṣiríṣi ètò látọwọ́ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ náà tí wọ́n lò láti ṣàfihàn ìmọ̀ wọn nípa ẹ̀kọ́ ẹ̀sìn nípasẹ̀ ṣíṣe eré orí ìtàgé. Àwọn akẹ́kọ̀ọ́ jáde náà ń ka àyọkà àkọ́sórí látinú Al-Qur'an.
قالوا يا أبانا إنا ذهبنا نستبق وتركنا يوسف ولما جاءت رسلنا إبراهيم بالبشرى.
Tí àwọn ọmọ yìí bá gba ojú ọ̀nà Ọlọ́run, ó ti di dandan fún wọn láti lè tẹ̀lé àṣẹ Ọlọ́run. Tó bá ń tẹ̀lé àṣẹ Ọlọ́run, ìlú á ní ìfọ̀kànbalẹ̀.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá lé ní pé Ọlọ́run bá a ṣe àdúrà ni pé kọ́lọ́run bá a fàlùbáríkà sí, kó dẹ̀ ṣe tàwọn yòókù náà ní rọrùn.
Kì í ṣe Quran nìkan náà ń kọ́ wọn, bọ́n ṣe ń kọ́ wọn nípa Quran bẹ́ẹ̀ ló jẹ́ pé school yìí, ìjọba ti fi òǹtẹ̀ lù wọ́n.
Mo kí àwọn parent mi, àwọn mummy mi àti daddy mi. Mo dẹ̀ kí àwọn family mi.
Àṣekágbá ètò náà ní pínpín ìwé ẹ̀rí fún àwọn akẹ́kọ̀ọ́ jáde láti lè fi sàmì ìparí ẹ̀kọ́ wọn.